Wọ́n mú àlùfáà ìjọ níbi tó ti fẹ́ẹ́ lọ́ọ́ ju òkú àlè tó ṣẹ́yún fún nù. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti sọ pé àwọn ṣì ń wá àlùfáà ìjọ Kátólíìkì St Martin's Parish, Ọ̀gbẹ́ni Oliver Fachima, tó wà lágbègbè Mbape nílùú Adikpo níjọba ìbílẹ̀ Kwande nípínlẹ̀ Benue. Wọ́n ní gbàrà tọ́wọ́ àwọn bá ti tẹ̀ ẹ́ làwọn yóò fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé wọ́n ká òkú arábìnrin kan tí wọ́n ló kú lẹ́yìn tí àlùfáà Oliver ṣẹ́yún fún un tán mọ́ ọn lọ́wọ́. Aláròye gbọ́ pé ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kẹfà ọdún yìí ni ìṣẹ̀lẹ̀ náà wáyé lágbègbè tí àlùfáà Oliver ń gbé, ṣùgbọ́n tí kò jẹ́ kí ẹnikẹ́ni mọ̀ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún rárá. Lẹ́yìn tó ti rí i pé obìnrin tí òun ṣẹ́yún fún ọ̀hún ti kú ló bá pinnu láti lọ́ọ́ ju òkú obìnrin tó yàn lálè tẹ́nikẹ́ni kò mọ orúkọ rẹ̀ ọ̀hún sínú igbó bí ilẹ̀ bá ti ṣú dáadáa. Níbi tó ti ń gbé òkú àlè rẹ̀ yìí lọ ni àwọn kan ti rí i tí wọ́n sì tú àṣírí náà fáwọn tó wà nítòsí. Ṣùgbọ́n kí wọ́n tó fọwọ́ òfin mú un ló ti ju òkú náà sílẹ̀, ló bá júbà ehoro, ó sá lọ pátápátá. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà, Ọ̀gbẹ́ni Themba, tó gbà láti bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ lórí ìwà tí àlùfáà Oliver hù, sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gba àlùfáà Oliver sí ṣọ́ọ̀ṣì Kátólíìkì St Augustine tó wà lágbègbè Mbahura yìí ni. Ọ̀kan lára àwọn àlè rẹ̀ ló lóyún fún un tó sì ṣẹ́ oyún ọ̀hún fún onítọ̀hún. Ṣùgbọ́n tí obìnrin náà kú mọ́nú ilé tó ń gbé, àlùfáà yìí kò jẹ́ kí awo ọ̀rọ̀ náà lu síta rárá. Ṣe ló ṣe é lókùú òru tó sì tọ́jú òkú àlè rẹ̀ yìí sínú ilé pẹ̀lú èrò pé òun yóò lọ jù ú nù bí ilẹ̀ bá ti ṣú dáadáa. Níbi tó ti ń gbé òkú náà lọ làwọn kan ti rí i tí wọ́n sì fi gbé ta. Nígbà táwọn èrò ti péjọ ní àlùfáà Oliver ti ráyè sá lọ mọ́ wọn lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà, SP Catherine Anene, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló ṣàlàyé pé kò sẹ́nì kankan tó mọ orúkọ àlè àlùfáà Oliver yìí, ṣùgbọ́n wọ́n sọ pé láti ìlú kejì ni olóògbé náà ti máa ń wá. Bákan náà ló sọ pé wọ́n ti gbé òkú náà lọ sí mọ́ṣúárì fún ìtọ́jú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.